Ẹ̀yin ọkùnrin tí wọ́n ń gbókó ẹ̀ sí, tó ń gbókó yín síta, torí mo tún rí kan tó ń send sí mi, tó tiẹ̀ tíyẹn tiẹ̀ bẹ̀ wàhálà, tó tiẹ̀ pé kó gbajúmọ̀, ẹni tó tiẹ̀ táwọn èèyàn mọ̀ ni. Báwo lobìnrin ṣe máa mú obìnrin wọlé, tẹ́lẹ̀ máa wà careless débi pé wọ́n máa ya oko yín? At least obìnrin tó bá máa ya oko yín, kò ní jẹ́ pé bóyá ẹ̀yin fúnra ẹ ti ní relationship kan, kò ń ṣe pé bóyá ẹ fipá bá a sùn, ẹ jọ ní relationship, yóò fẹ́ set yín up ni. Iye ọ̀nà méjì ò gbúdọ̀ máa jẹ̀yàn o. Èyí tèmi rí yìí, tó bá máa bẹ̀yàwó náà máa bẹ̀yàwó o, torí wọ́n gbé okó èèyàn síta, ó dẹ̀ ní kiss. Kiss wèrè wo ni? Ṣé kiss ló kàn máa bá dé? O kàn máa kiss ọmọbìnrin yẹn lásán ni, ò ní do. Ah, tó o bá do, iye ọ̀nà méjì ló jẹ́ o. Ó láti padà lọ do o. Ó ti gbé okó ẹ̀ síta, ẹ wálé ẹ̀kọ́ kiss lásán. Irú kiss wèrè wo nìyẹn? Ah, ó gbúdọ̀ má do o. Ìyá ọ̀nà méjì ò gbúdọ̀ jẹ́ girlfriend ẹ tẹ́ pé ẹni tẹ́ pé ẹjọ́ ní relationship débi wípé ó ya okó ẹ̀, ó gbé síta, kò dẹ̀ ní yọ dídó. Ẹ̀yin ọkùnrin náà bá ti ya okó yín, tó jẹ́ pé girlfriend yín ló ya okó yín, bẹ́ẹ̀ bá do, kò sí wàhálà. Bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ bá do, tó dẹ̀ ya okó yín, disgrace yín, ah, mi gbọ́dọ̀ pè yín lọ́mọ àlè o. Ìyọ̀nà méjì ló jẹ yín. Bí èèyàn bá máa jìyà, á mọ nǹkan tó ń jìyà lé lórí. Bí ìyàwó èèyàn bá máa báyàn wí, á mọ nǹkan tó ń báyàn lé lórí, tó ń báyàn wí lé lórí. Tó bá máa bínú, á mọ nǹkan tó ń bínú lé lórí. Èwo ni kéye ẹkọ̀ báyàn kẹkọ̀ ní pé ẹ lọ fọwọ́ pa ọyàn, ẹ fọwọ́ pa ọyàn, ẹ kọ̀ kiss lásán, ẹ rí dó, ó dẹ̀ ya oko yín? Kí wàá làlámọ̀ orí kó kúkú yá, kẹ kúkú mọ̀ pé ẹjọ́ dóra yín, kò bá dẹ̀ yá kó yá, òun ló mọ wèrè tó ń bá ká bọ̀. Ẹkọ̀ ẹ ẹ do, ẹkọ̀ kiss, ẹ dẹ̀ mú ọyàn, ó dẹ̀ ya oko yín. À, ẹ wò, ẹ̀yin ẹ ṣáìní ojú yín o. Then gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń take advantage nítorí pé ẹ fẹ́ àgbàlagbà tó ti ń dàgbà, tí ojú ẹ̀ ti kúrò níta, bóyá bí àwọn àgbàlagbà tó ti ń wọ 60 something, tó jẹ́ pé ẹ ti mọ weak point wọn, tó bá ti ń wọ age yẹn, wípé wọn ò kí ń fẹ́ lọ máa disgrace ara wọn níta, torí pé oko wọn lè má máa ṣiṣẹ́ mọ́ tààràtààrà. So wọ́n máa ń fẹ́ kán fi ìtìjú wọn sínú ilé pẹ̀lú ìyàwó wọn, pé ìyàwó àwọn ló máa mọ bókó àwọn ṣe ń ṣiṣẹ́, káwọn má lọ disgrace ara wọn níta, pé kó dìgbà táwọn bá fẹ́ dó ọmọdé kókó má wà down. Then ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń wò pé nǹkan táwọn ti ṣe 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 táwọn fi wọ over 60, kí làwọn tún wá kiri, pé owó táwọn máa lọ ná tàn yẹn káwọn lọ lé. Ẹ̀yin ìyàwó wọn tẹ wá ń take wọn for granted, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, màá sọ fáwọn ọkọ yín pé kí wọ́n máa pè mí, kéèyàn kọ̀ fún wọn ní àwọn ọmọ kéékèèké tó, I mean, sorry, kéèyàn kọ̀ fún wọn láwọn ọmọ obìnrin. Kò ń ṣe pé bí ọmọ kéékèèké, ọmọ underage ò no o. Àwọn ọmọ obìnrin tó yẹ pé bí irú ọkọ ẹ bá jẹ́ 65, téèyàn kọ́ ra bá wá àwọn ọmọ obìnrin bí abẹ́ 30 àbí 32, ní àwọn ọmọ kéékèèké tí ò ju 32 lọ, tó jẹ́ wípé wọ́n á lọ bá yín stretch ẹ̀yìn ẹ̀ láàárín ọ̀sẹ̀ 2, ò ní rí ńlé. Okó tí ò jọ ìwọ lójú yẹn, tó fi pé oko bàbá àgbàlagbà ni, ó fi pé o lè máa ṣe bó ṣe wù ẹ́. Àwọn ọmọ pé ò ju under 30, àwọn ọmọ 30 tó máa bá wọn stretch ẹ̀yìn wọn. Ẹ jẹ́ ya ṣọ́ra yín. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà in the attitude of doing that, tẹ́ fẹ́ àgbàlagbà, tẹ́ ń take wọn for granted, bó bá ṣe lè fi rò ó fún yín, gbogbo àwọn tó bá ti wọ bí abiyẹ 60, 60 something, wọn ò kí ń sábà lẹ́mìí dídó mọ́ tààrà. Bó bá ṣe lè ṣe ẹ̀kọ̀ọ̀kan tó bá fẹ́ bá yín sùn, ẹ fún wọn láyè, ẹ jẹ́ kí wọ́n ṣe. Bó bá jẹ́ pé orí ẹ̀ náà máa fi kan ojú òbò yín tó máa fi dà, ẹ jẹ́ kí wọ́n ṣe, ẹ jẹ́ kí wọ́n ṣe. Ẹ má, wọn ò lè bọ́ta torí pé agbára ò sí fún wọn púpọ̀ mọ́. Èyí tó dẹ̀ nílé náà, wọn kó téèyàn bá ṣàlè ló fi ń dóyàwó. Ẹ jẹ́ kí wọ́n doyin bó bá ṣe lè doyin. Tẹ bá dẹ̀ mọ̀ wípé ẹ need help, irú ẹ̀yin obìnrin tẹ́ wà nínú shoes yìí, tẹ́ pé àgbàlagbà lẹ fẹ́, ẹ dẹ̀ fi pé bóyá ẹ ti fi pé ẹ ti dàgbà kọjá okó, àbí òbò yín ò ṣiṣẹ́ mọ́, ó máa ń dùn yín tó bá do yín, ẹ kọ sí mi, máa kọ́ bá yín wá help tó máa bá yín help àwọn ọkọ yín. Àbí èwo ni kẹ́ máa ṣe, kẹ́ tún máa fìyà jẹ wọ́n ẹni ẹlẹ́ni, kẹ́ máa jẹ́ kí orópọ̀n àti abẹ́ inú ẹ, ibi abẹ́ ẹpọ̀n kó máa run wọ́n, kẹ́ máa jẹ́ kí inú máa dùn wọ́n, kókó máa ro wọ́n.
Nígbà tàsìkò ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà kúkú máa ń dóbò rú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó lẹ́pọ̀ wọ́n ti ń já wálé oko, wọn ò ṣiṣẹ́ tààrà mọ́. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan yẹn ẹ̀ tó fẹ́ jẹ́ kí wọ́n do yín, kó dáa. Ẹ̀ dẹ̀ máa ro tọlọ́run mọ́ wọn lára. Tẹ́ bá dẹ̀ ti mọ̀ wípé ẹ lẹ́mìí ẹ̀, ẹ ké gbàǹjarè ká bá yín wẹ́ni tó máa help yín títí dìgbà tí òbò yín máa padà ṣiṣẹ́. Ẹ má kàn máa fìyà jà àwọn ẹni ẹlẹ́ni. Ẹ má máa fìyà jà àwọn ẹni ẹlẹ́ni torí pé ẹ̀yin ẹ fi pé bóyá wọ́n ti dàgbà, àwọn náà ti pinnu láti má bọ́ síta. But ẹ má worry, àwa lè coach wọn o, wọ́n ṣe máa dóbò níta o. Tí ọkọ tí ìgbà tó tí wò bá ti fún wọn ni o, tó ń fìyà òbò jẹ wọ́n, wọ́n á kọ́ wọn aláwọn tó máa train wọn bọ́n ṣe máa dóbò níta tó dẹ̀ yẹ pé àṣírí wọn ò ní tú pókó wọn ò ṣiṣẹ́. I'm telling you, gbogbo ẹ̀yin tẹ́ wà ní attitude tẹ́ ń fìyà ẹ mọ̀ pé tí mi ò bá rí mi ò kí ń sọ, tẹ́ ń fìyà jẹ ọkọ yín torí pé wọ́n ti dàgbà, ẹ dẹ̀ ti mọ̀ wípé wọn ò lè ṣe, wọn ò lè bọ́ síta mọ́, ẹ wá ń take wọn for granted. Ẹ rántí pé Ọlọ́run wà o, ẹ̀yin náà máa bímọ ọkùnrin o, ẹ̀yin náà máa bímọ ọkùnrin o. Ẹ̀yin tẹ́tẹ̀ tí bímọ ọkùnrin náà, ẹ rántí o pé àgbà ń bọ̀ wá ká àwọn ọmọ yín tẹ́ bí o. Ẹ ṣayé eré kó dáa o. Kíní kò ṣeé fi sára kú, kò ṣeé fi sára kú. Ọkùnrin tó Ọlọ́run bá ti gba okó lọ́wọ́ ẹ̀, ó ti gbẹ̀mí lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn tẹ́rí tó ń ṣe surgery prostate cancer tó kó wọn òṣìṣẹ́ yẹn, ó máa ń dùn wọ́n, máa ń sun ẹkún ọkàn. Ìbànújẹ́ ló máa ń jẹ́ fún wọn. Gbogbo ẹni tó bá ti wà tó ti ní health issue tí ò lè dóbò dáadáa mọ́, tó rí obìnrin tó ṣe ìdí níwájú ẹ̀, tó rí obìnrin tó ṣe ọyàn, kò kí ó kò ń fi ọkàn súre. Ìbànújẹ́ ló máa ń jẹ́. Ẹni tó wá ní okó bí ò tiẹ̀ ṣiṣẹ́ dáadáa tó ń ṣiṣẹ́ lẹ́ẹ̀kankan, ẹ mọ̀ pé tẹ bá ń jẹ́ kí okó ẹ̀ máa ṣiṣẹ́ dáadáa, ọkùnrin tó kó ẹ̀ ò lè dáadáa, tẹ bá ń jẹ́ kókó ẹ̀ máa ṣiṣẹ́ dáadáa ńgbà mí, ó máa ń pe kinní yẹn padà wá, ó máa pe feelings yẹn padà wá. But bẹ́ẹ̀ bá ṣe ń sọ pé ẹ̀ ń sá fún ẹ̀ jẹ́ kó doyin gbà tó yẹ kó doyin, á tún máa pa okó yẹn sí ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ fá àgbàlagbà, ẹ má fi òbò jẹ wọ́n níyà. Àgbàlagbà kì í worry lọ títí tí lórí òbò dídò. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá fẹ́ dóbò, ẹ jọ̀ọ́ ẹ fún wọn dó, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí wọ́n doyin. Ẹ̀yin tẹ́ jẹ́ ìyàwó wọn, tẹ́ bá dẹ̀ mọ̀ wípé ẹ ẹ̀ ní strength, ẹ sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ ká wá ẹni tó máa represent yín títí dìgbà tí strength yín máa dé. Ẹ jẹ́ kó wá ẹni tó máa represent yín títí dìgbà tí strength yín máa dé. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ní girlfriend, tí girlfriend yín kò ń gbóko yín síta lásán tẹ́ ẹ̀ rí dó, ọmọ àlè ní yín o. Ẹni tó sọ pé kí wọ́n bẹ̀, tó bá rí obìnrin yẹn dó, tó bá jìyà, ẹni tó sọ pé kí wọ́n bẹ̀bẹ̀ nǹkan kan, tó bá yẹ pé oróbìnrin yẹn dó, congratulations, o jìyà lásán, ojú ò tiẹ̀ lásán. Àmọ́ tó o bá rí obìnrin yẹn dó, tó kàn jẹ́ pé kiss lásán ló yọ, padà lọ kó lọ yọ tójú ẹ o. Tó bá fẹ́ kú àbí tí wọ́n bá fẹ́ lù yàn yá mọ̀ nǹkan tó fẹ́ nàyàn lé lórí o. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ, mo kàn ní kí n sáré yọjú sí yín ni. A máa ríra before the end of the week. Kó tó dìgbà náà, ire o, ó dìgbà.